Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin tẹ́ ń gbé ní diaspora, London, America, I mean UK, America, Canada, France, Italy, Dublin, tẹ́ bá fẹ́ relationship, ẹ kàn sí mi lórí +447404851234. Mo sọ pé mi ò ní sábà ṣe mọ́ lórí Facebook. Ẹ máa agree pẹ̀lú pé Facebook ti wà toxic. So ẹni tó bá ti kàn sí mi, tó bá dẹ̀ merit list mi, ó ní link tí máa send sí yín. A máa jọ ṣe, a máa wà ńbẹ̀. Ẹ máa point fúnra yín, ẹ máa béèrè question tó wù yín lọ́wọ́ obìnrin, obìnrin máa béèrè question tó wù lọ́wọ́ ọkùnrin. Tó bá wù ẹ́, lè má turn camera ẹ̀ on. Tó bá wù ẹ́, lè turn ẹ̀ on, but you be able to interact, you be able to ask questions. Eléyìí mo fẹ́ máa ṣe pending the time tí Ṣàbàríkòlò bá ready, because ó wà under maintenance. Àwọn èèyàn ò really, kò easy fáwọn èèyàn láti navigate, so à ń rebrand ẹ̀ lọ́wọ́. But tó bá fẹ́ relationship in diaspora, London, UK, America, Canada, USA and UK especially, kàn sí mi lórí +447404851234. Please send me a message first. Èmi fúnra mi màá get in touch. Ó máa la owó lọ o, but ó wà reasonable. But even before owó, ẹ̀yin náà mọ̀ pé gbogbo nǹkan tí n bá fi ń ṣe àrà ọ̀tọ̀ ni. Ẹ káàárọ̀.